It is a story of victory, a story of tribulation and trials, a story of triumph that every Muslim must read and understand. It is a story that tells you and I that this world is not a bed of roses, that there will be time when it's going to be almost near death. But because of your faith in Allah Azza wa Jalla and the remembrance that Allah as Muslim has not promised us that is not going to test us. He says, "I will test you, but I will help you pass the test." For every attainment of success in this world requires some form of test. It could be oral, it could be written, it could be practical, and it could be in form of calamities. But one thing is certain: no matter how big your problem is, no matter how severe your situation is, you cannot be in it for 83 years and 4 months. Tonight that you all gather here, Allah is promising you a victory, success, and achievement of 83 years and 4 months.
الله خالقنا، الله مولانا، الله خالقنا، الله مولانا.
Yusuf went through his tribulation. He was thrown in the ditch or the well, as the case may be. He came out. He thought it was all over. He was put in jail. And he came out for years. He left his father's house when he was only 7 years old. He lavished in jail for years without number. He did not have no identity for about 40 years. No one from his mother's side, nor from his father's side. Nobody that looked like him. People that threw him in the well thought it was over for him. They were never looking forward to a day when they're going to see him and see him in an esteemed position. But Allah Azza wa Jalla, as he will see, as Allah will plan it. Who tells you Allah is not planning for you? Who tells you that Allah does not have you in mind? Your problem cannot be bigger than Allah. If your problem cannot be solved in Laylatul Qadr, it will never be solved. If you do not believe that Allah can solve your problem using the virtue of this holy night, then give up on it. And I have a very simple solution. If you think your problem cannot be solved, just like Allah Azza wa Jalla solved Yusuf's problem, the doors are open. Just go. Leave. Go seek another God. Leave. But do not trample anymore on Allah's ground. Do not trample anymore on Allah's earth. Do not shed yourself with Allah's sky. Go and find another God that can do better for you than Allah Azza wa Jalla will do. Àwọn ọmọ Yakubu tí wọ́n délé, wọ́n sọ fún bàbá wọn pé àrí Búníánù mú bọ̀. Bàbá sì ti ní ẹ gbọ́dọ̀ mọ́ mú bọ̀ àfi kí gbogbo yín ó kú sọ́hùn. A bẹ̀rẹ̀ láti verse kí nìyẹn? Verse 86. Wọn wá rí Búníánù mú bọ̀ nìyẹn. Àwọn ọmọ 11 ni wọ́n lọ, ẹ̀gbọ́n àwọn tó líìdì wọn lọ, ó lóun náà ò ní wálé. Ẹ sọ fún bàbá wa bẹ́ẹ̀ bá délé pé ọmọ rẹ̀ kan kọ́ ló sọnù, àti di mẹ́ta. Wọ́n á délé, wọ́n sọ bẹ́ẹ̀ fún bàbá wọn, kíní ìwà bá bàbá wọn nú jẹ́. Wọ́n á ní kíní ń ṣe yín gan, kí ló ṣẹlẹ̀ sí yín tí ò ṣẹlẹ̀ sẹ́nì kankan rí? Bàbá wa ní ẹ̀yin kọ́ ni mò ń sunkún lọ bá. Ọlọ́run tó mú wàhálà bá mi tó mọ̀ bí ó ṣe mú lọ ni mò ń sunkún lọ bá.
إنما أشكو بثي وحزني إلى الله.
Ó ní gbogbo ohun tó dé bá mi, gbogbo wàhálà mi, 40 ọdún ló fi sunkún tójú fọ́ lórí ọmọ. Ẹ̀yin ijó ọmọ gangan kò sí nílé mọ́, ó sọnù ni, ó kú ni, àmọ́ ibi tó wà. Èyí tá a tún.
Wọ́n á fi rọ́pò rẹ̀, wọ́n tún mú lọ, wọn ò mú wálé. Èyí tó tún jẹ́ gbọ̀n wọn tá a bá fẹ̀yìn ilẹ̀ fún bá a bá kú tán, òun náà dá, òun náà yarí olóhùn òní wálé máa wá àṣìkò bàfin wàhùsì ní
إلى الله وأعلم من الله ما لا تعلمون.
Why are you crying unto someone who cannot solve your problems? Human beings will only add to your problem or make your problems their pride. Do you understand? They're going to add you to the list of their beneficiaries. So that way, you cannot tell them what to do no more. You become their what? Their slaves. They will enslave you because they help you. Why don't you cry unto the master who can solve your problems? This man told his children, he said, "I'm not complaining unto you. I'm complaining my sorrow and my problems unto my Lord, who knows why this is happening, and he has a way out for me." Àyà tó tẹ̀lé.
يا بني اذهبوا فتحسسوا من يوسف وأخيه ولا تيأسوا من روح الله إنه لا ييأس من روح الله إلا القوم الكافرون.
يا بني اذهبوا فتحسسوا من يوسف وأخيه ولا تيأسوا من روح الله إنه لا ييأس من روح الله إلا القوم الكافرون. Ó ní ẹ̀yin ọmọ mi, ẹ máa lọ, ẹ tún lọ lè ra oúnjẹ wá. Àmọ́ oúnjẹ tẹ́ ẹ fẹ́ lọ rà wá yẹn, tahassasu, ẹni pé kò ní tajassasu, torí òun náà ò fẹ́ lu okùn. Mùsùlùmí ò gbọdọ̀ ṣe tajassusu, ó lè ṣe tahassusu. Tahassusu ni pé ẹ lọ bẹ̀, ẹ lọ máa béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ǹjẹ́ ẹ mọ Yusufu, ǹjẹ́ ẹ gbọ́n pa ẹ tí ń jẹ́ Yusufu, ǹjẹ́ ẹ mọ ibi tó wà? Àmọ́ tajassusu, òun ò ní mọ̀gbà tí ó yọ wọlé, yóò wá fi etí sí ẹ̀gbẹ́ ògiri. Ọkọ tí ìyàwó rẹ̀ bá ní tọkọ ìyàwó obìnrin tí ọkọ rẹ̀ bá ní ìyàwó méjì ní kó béèrè bí wọ́n ṣe tajassusu lọ́wọ́ rẹ̀. Ìsàlẹ̀ ní yàrá tiẹ̀ wá, ó wá rò kó táàpù fóònù wọn ni, bó ṣe dókè kò ní yọ gbogbo etí rẹ̀ gbogbo ògbà kò ní fi gbọ́rọ̀ Ọlọ́run, àmọ́ yóò fi gbọ́ ohun tí ọkọ àtìyàwó ń sọ, yóò wá máa rù, yóò sì máa jẹun. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní jẹ́ òrù. Kò kọjú sí àwọn ọmọ tiẹ̀, ó ń lé ẹni ó ti fọ́kọ rẹ̀, ó ti fẹ́ náà nù, kódà bí ò fẹ́ mọ́, ó ti fẹ́ rí. Wọ́n ní ẹni ẹbí ẹni tí ò tiẹ̀ fẹ́ tiẹ̀ mọ́ díẹ̀, òun ti fẹ́ rí. Wọ́n ní ẹni bàbá rẹ̀ du oyè tí ò kádùn kan tó fi kú, ó sàn ju ẹni bàbá rẹ̀ du oyè tí ò jẹ lọ. Ó ti fọ́kọ rẹ̀ rí. O gbọ́dọ̀ bá mú kó kọjú síwájú Ọlọ́run àtàwọn ọmọ rẹ̀, ọ wà máa létí mọ́gànná, wọ́n wàá máa bọ̀, ọ máa sá lọ. Wọ́n bá rí pé kíní kan yí lọ látòkè sísàlẹ̀ pé ah, mọ́mì kọ́ ni wọ́n yí lọ yẹn, ó ti dìde kí wọ́n tó débẹ̀, ó ti sá lọ ní tiẹ̀. Tajassusu ló lọ ṣe yẹn. Bàbá wa ní mùsùlùmí ò kí ń ṣe tajassusu, ẹ lọ síbẹ̀, ẹ máa béèrè lọ́wọ́ àwọn èèyàn, tahassusu ni ẹ ṣe. Ask them if they had ever seen or heard of anyone whose name is Yusuf, but do not spy on them. This is a father teaching his children the way of Islam. You cannot mess up your children's life by telling them to go spy on your friends. You don't have to draw your children into your enmity with your friends. They have no business with that. They're not the reason why you're fighting. They're not the reason why you're quarreling. You have a problem with your friend, go solve it. Do not mess up their future by telling them, "Go and hear what she's saying." And before you know it, your children will be the biggest snitch in the whole school. And you're wondering why everyone is bullying them? Because you turn them into a bully element.